Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí tí ẹ tún ń wò ó, tẹlifíṣàn Yorùbá Tòótọ́, a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé àwọn kan lára ẹbí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, olóògbé Muhammadu Buhari, inú wọn ò dùn rárá o sí olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, rárá àti rárá, tó sì jẹ́ pé wọ́n ní inú ń bí wọn sí lórí ìṣẹ̀lẹ̀ àti ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń gbé lórí ọ̀kan pàtàkì lára àwọn mọ̀lẹ́bí olóògbé Muhammadu Buhari. Ǹjẹ́ kí ni àwọn ẹbí Buhari kan, kí ni wọ́n ń bínú sí Tinubu sí? Kí ni Tinubu sì ṣe fún wọn? Ẹ rántí wípé Tinubu ó bọ̀wọ̀ púpọ̀ fún olóògbé Muhammadu Buhari, ó sì máa ń pọ́n àwọn ẹbí ẹ̀ lé. Eléyìí tí ẹ̀ farahàn lásìkò tí Buhari tó kú lọ́jọ́ 13 nínú oṣù keje ọdún tó kọjá, ìyẹn the 13th of July 2026, pẹ̀lú bí Tinubu ṣe ṣe ẹ̀yẹ púpọ̀ fún Buhari, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ lábẹ́ ló gbé gbogbo ètò ìnáwó àti ìsìnkú olóògbé Muhammadu Buhari lásìkò ìgbà náà. Kódà Tinubu fúnra ẹ̀ ó lọ jókòó síbi tí wọ́n ti sìnkú Buhari ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina ní. Ṣá o, pẹ̀lú bí Tinubu ṣe wá bọ̀wọ̀ fún àwọn ẹbí Buhari tó sì fà wọ́n mọ́ra débi pé ó tún sọ fún ìyàwó Buhari, ìyún opó tó fi sílẹ̀, Alhaja Aisha Buhari, pé gbogbo nǹkan kí nǹkan tí wọ́n bá nílò ní káṣá máa jẹ́ kó ń gbọ́, nítorí pé ìdílé náà kì í ṣe ìdílé tí òun lè fi ṣeré. Níṣe ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé pẹ̀lú gbogbo akitiyan Tinubu yìí, inú àwọn kan nínú ẹbí Buhari kò dùn sí Tinubu rárá àti rárá o lórí àwọn ìgbésẹ̀ kan tí wọ́n ń gbé nínú ìjọba ẹ̀. Ǹjẹ́ àwọn ìgbésẹ̀ wo wá ni wọ́n ní kò jẹ́ kínú àwọn kan dùn nínú ẹbí Buhari sí Tinubu? Ó mà ní ìwádìí àti ìjìyà tí wọ́n fi ń jẹ mínísítà àná fọ́rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún the Attorney General of the Federation and the Minister for Justice, Amòfin Abubakar Malami, tó jẹ́ pé wọ́n ń ṣe ìwádìí ẹ̀, wọ́n sì ti jù sátìmọ́lé, wọ́n tún ti ń gbẹ́sẹ̀ lé àwọn dúkìá ẹ̀. Ẹ rántí wípé ìjọba Tinubu ń ṣèwádìí Abubakar Malami, tí ìgbàgbọ́ wà pé òun ni mínísítà tó lágbára jù nínú ìjọba Buhari, pé wọ́n ń ṣe ìwádìí ẹ̀ lórí ẹ̀sùn jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, tó sì jẹ́ pé lọ́sẹ̀ tí ó kọjá ní ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá ìní ó dájọ́ wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn dúkìá Malami bíi 48, 48 properties, tí gbogbo iye ẹ̀ tí yóò lé ní 200 bílíọ̀nù náírà, 200 billion, nínú ètí iléèwé gíga tí wọ́n ń pè ní yunifásitì, iléeṣẹ́ rédíò àti àwọn ilé ìtura ńláńlá tó wà nínú ẹ̀. Ṣá o, ìdí tá a fi gbọ́ pé inú àwọn mọ̀lẹ́bí Buhari kò dùn ni pé Malami ó fẹ́ ọmọ Buhari kan, ìyún Hadiza Buhari. Bẹ́ẹ̀ la gbọ́ pé ilé tí Hadiza Buhari tó ń gbé ó wà lára ilé tí àwọn àjọ EFCC àti ìjọba Tinubu tó gbà lọ́wọ́ Malami. Ilé ìlàsì gbọ́ pé kò jẹ́ kínú àwọn mọ̀lẹ́bí Buhari kan, pàápàá Hadiza Buhari fúnra ẹ̀ tó jọmọ Buhari, tí wọ́n fi ní inú ẹ̀ ò dùn sí Tinubu rárá àti rárá.